Gbà o, àdúrà gbà o.
Yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Ẹ ṣé gan sà.
Ayín lọ́rẹ̀, èmi kọ́ o, wọ́n ní ká fún yín ní o fún oúnjẹ àwẹ̀ àsìkò yìí. Oúnjẹ àwẹ̀.
Oúnjẹ àwẹ̀ ló ní ká gbé fún sà, wọ́n ní ká fún wọn arúgbó.
Ẹ ṣáà dúpẹ́.
Yes, sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Èmi kọ́ o, àwọn olólùfẹ́ wa, àwọn ẹlẹ́yinjú àánú ló ní ká ṣe bẹ́ẹ̀.
Wọn kan bá rán yàn níṣẹ́ ìlú, á ṣe kínní, á fi tọmọ jẹ. Ẹ̀yin gangan la máa kì í nítorí ẹ̀fọ́ náà tí ìra yín wá wá síbi sáṣẹ́yìn rè kéré jù, àmọ́ ń kúrò ẹni bá ń sìn lọ́hùn kò sí ń kò ní rí, á fi wò sí lọ. Ẹni Ọlọ́run bá pé kó ṣojú rẹ̀ wá ni wọ́n á máa sọ lọ́jọ́ pé ilé mo ti dé láyé mi, ọ̀gbọ́n jẹ́ aláàrẹ̀ wà fi mi. Mo sì máa kàn lálẹ́, n ò lè kàn lálẹ́, máa kàn lọ́la. Wọ́n àgbọ̀n jẹ́ àrẹ̀ wà fi mi láti ìjọ bisikì. Ọmọ mi.
Onídùn ọlọ́rẹ ló ní ká fún yín, kì í ṣe Kì í ṣe tẹlẹ́sìn, àti Christian àti Muslim ló wá fún ẹ, pàwọn méjì náà làjọ ń gbà wò.
Kò ń ṣe tẹlẹ́sìn o.
Tó bá ṣeré, ó di dandan kó ríre gbà.
Ẹ gbà.
Ẹ ṣé ẹ ṣé o, ní pàtàkì ẹ̀pọ̀ wọn máa ròkè o. Ẹ ṣé gan sa o, ẹ ṣé gan sa.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre.
Ẹlẹ́yinjú àánú kan náà ní ká fún àwọn arúgbó ní oúnjẹ ní àsìkò ààwẹ̀. Nínú tá a fi ká ya ọ̀dọ̀ tìyín náà ò mọ́ mi o.
Bàbá èrè, ẹ ṣé o.
Fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè.
Ẹ̀yin àgbàlagbà tẹ jẹ́ àgbàlagbà pé oúnjẹ ààwẹ̀ pé ká fún àwọn àgbàlagbà.
Ẹ máa ríre mú.
Àmín o.
Ibi tẹ́ ò kàn ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà
Akọ́dún ẹbí wa ṣọ̀pọ̀ ẹ o.
Lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Àwẹ̀ ni àti dọ́dọ̀ yín.
Ẹ máa ṣe ń o.
Yes ma.
Ẹ máa ṣe àdúpẹ́ o.
Yes ma.
Ẹ ṣé o.
Yes ma.
Àṣe iṣẹ́ mi o.
Àmín ma.
Ẹnu owó ẹ lálàáfíà o. Inú yà á dùn, ọkàn yà á balẹ̀ o.
Ire ń bẹ fún gbogbo ẹni tó bá ṣeré.
A kú òǹgbẹ, ẹ̀mí ò sì ká rẹ o.
Àmín o.
Àwọn olólùfẹ́ wa ló ní ká pín oúnjẹ yìí fún ẹ̀yin arúgbó.
Àwọn arúgbó eléyín pẹ̀pùpẹ̀pù.
Lásìkò Àwẹ̀.
àwẹ̀. Ọlọ́wájú wa wọ́n ṣe ká lọ.
Gbogbo ṣoreṣore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe. Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe.
Ẹlẹ́yinjú àánú ní ká pín oúnjẹ ládùúgbò fún àwọn àgbàlagbà fún ti àwẹ̀.
Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà.
Bàbá.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Àwẹ̀ yìí ní ká gbé fáwọn arúgbó.
Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín